Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ ta ni ó sọ̀rọ̀ nù yín?
Èmi ní sà.
Ìwọ ló wá complain nípa ìyàwó tiẹ̀?
Bẹ́ẹ̀ sà.
Kí ló ṣẹlẹ̀? Ọmọ ìlú wo ni ìwọ?
Ìbàdàn.
Ah! Asakaya bàbá mọ́ta, ọmọ ìlú wo ni ìwọ?
Ọmọ kò bọ́ ọmọ jẹ́.
Ah! Ọmọ gba ìpè kò bọ́ ọmọ jẹ́ lọ́ọ́ farúbà mú eléyìí. Wọ́n náà gídá original ìlú.
Ogun ló ṣẹlẹ̀ níbi tí mo wà tí mo fi fa bàmú yẹn torí ká má lọ́n bá pa mí.
Ogun ṣẹlẹ̀ níbo lógun ṣẹlẹ̀ nígbà yẹn?
Mile 12.
Ẹgbẹ́ nu sí microphone.
Mile 12.
Láàrin Haúsá àti Nígbà yẹn?
Yorùbá. Bẹ́ẹ̀ sà.
Ní ẹ fi fa bàmú?
Bẹ́ẹ̀ sà.
Ẹ kàn fa kínní yẹn sí muso làwọn òní àwọn wọn á rò pé ẹ kì í ṣe Yorùbá.
Bẹ́ẹ̀ sà.
Tẹ bá tún wá kó ọwọ́ Yorùbá ńkọ́, tí wọ́n rò pé ẹ kì í ṣe Yorùbá?
Máa sọ̀rọ̀ bọ̀ tí n bá wà la ọdún àmọ́ là máa ṣe bí odi ẹ̀ mo fi ní.
Bẹ́ẹ̀ sì ṣe nu tẹ́ fi bọ́m̀bẹ̀ ńgbà náà.
Mo fi dé bá.
Bọ̀ bàámú yẹn, ó yẹ kó fresh ńgbà náà kí wọ́n mọ̀ pé ẹsẹ̀sẹ̀ fà á ni.
Ó ti pẹ́ gan sà.
Ó ti pẹ́ gan.
Bẹ́ẹ̀ sà.
Ó rí bákan lójú mi o, because ńgbà tó gún ṣẹlẹ̀ lẹ fà á, ńgbà tó gún ṣẹlẹ̀ yẹn, ó yẹ kó fresh ńgbà náà. It's alright, it's alright. Èwo lẹ gbé wá lálẹ́?
N tí mo gbé wá ní sà pé ọ̀rọ̀ èmi àti ìyàwó mi ni mo gbé wá sí ibí báyìí. Èmi àti ẹ̀ àjọ wà, ó dẹ̀ bímọ fún mi so.
Ọkùnrin, tọ́ ọ bá bẹ̀rù èèyàn sọ́ọ̀sà bẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ sà.
Ìwọ ìyá ọmọ kọ̀ bọ́mọ jẹ́, ó ti ń bọ́mọ jẹ́. Ọmọ kọ̀ bọ́mọ jẹ́ wo ni ọmọ sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí? Tó o gbélé Haúsá rí ni?
Ẹ bọ̀ tí èmi àtàwọn ọmọ lára jọ àárín wọn ni mo ti ń ṣiṣẹ́.
Ní òjò gbédè bàbá tiẹ̀ mọ́. Ìwọ Ìbàdàn, jẹ́wọ́, ọmọ ìlú wo ni ọ?
Ọmọ Ìbàdàn ni mí, kọ́kọ́ ọmọ jẹ́ ní ilé wa.
Kí ló kọ ọmọ gàjí lé yín báyìí?
Ah, mi ò mọ torí Èkó ni mo ti gbé dàgbà dáadáa.
Níbo ló kọ yín?
Ní ọ̀nà Ayégun.
Kí ló kọ ọbẹ̀ ọmọ kó kọ ọkọ yín?
Ayégun ni mo mọ̀.
Kí ló kọ Olúbàdàn báyìí tó wà lórí àpèrè báyìí? Ọmọ Ìbàdàn ọmọ jẹ́ ọ̀bọ̀ ọmọ jẹ́ lálẹ́.
Mi ò gbé Ìbàdàn, mi ò mọ tó.
Ìbàdàn kankan ò jáde lẹ́nu rẹ̀, Haúsá ni ó, Haúsá ni ó. Bọ́ ọba ti di Ìbàdàn ká mọ̀ ọ́n, àbí ibà Haúsá ni?
Ìbàdàn ni.
Ah, Ìbàdàn ni lóòótọ́, lágún ọ̀gọ̀. Ó yá, máa sọ̀rọ̀ lọ. Kí ni ìyàwó rẹ̀ ṣe fún ọ?
So ohun tó ṣe fún mi ni pé èmi àti àjọ wà tẹ́lẹ̀, so àdẹ̀jọ sí mọ́. Ọmọ mi kan wà ń bẹ lọ́wọ́ ẹ̀ tó jẹ́ bí obìnrin. Ọmọ ẹ̀ tó bá nídìí nǹkan, ó máa wá bá mi lẹ́kọ̀ọ́, ó máa fún un. Tó bá dẹ̀ nídìí nǹkan náà bàdàn náà ni, tó bá ti pè mí, máa send ẹ̀ sí. But tó bí 2 weeks nísìnyí, bí ọ̀sẹ̀ tó lọ sá ní àwọn ẹ̀gbọ́n ẹ̀ kan pè mí pé ṣé mò ń pe Mariam tó jẹ́ bí àbúrò wọn. Mo ní mo máa ń pè, mo ní tó bá nídìí owó gan, tó bá fẹ́ gbowó lọ́wọ́ mi, ó máa pè mí. But ó ti tó bí ọ̀sẹ̀ bíi 3 ń sìn tí mi ò rí kọ́ ẹ̀ kó pè mí. Ó wá ní pé n tó ṣẹlẹ̀ ni pé màmá òun ti rán lọ sí Libya, pé ó ti lọ sí Libya. Mo ní à bí Libya bí ti báwo àjọ sọ̀rọ̀ Libya, kí ló dé tó máa rán ọmọ rẹ̀ lọ sí ibi ibẹ̀ yẹ?
Níbo lọ́ọ́ rán ọmọ yẹn lọ? Sọ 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 sọ, ìwọ náà ló sọ tẹ́lẹ̀.
Libya.
Ok, mo ti mọ ọbẹ̀ mi gbọ́ dáadáa tẹ́lẹ̀ ni.
So n tó mú mi wálé nìyẹn torí ọkàn mi ò balẹ̀ máa ń gbà mú.
Ọmọ ọdún mélòó lọmọ rẹ tán lọ Libya?
15 years.
15 years?
Yes.
Sọ sọ fún ẹ kó tó ràn lọ?
Kò sọ wọn ká fún mi.
Ẹ káalẹ́ mà. Ẹgbẹ́ ẹnu sí kínní, ẹgbẹ́ ẹnu sí dáadáa. Ẹgbọ́n sí lóòótọ́ lè rán ọmọ rẹ lọ Libya?
Bẹ́ẹ̀ lọmọ ló sọ pé òun fẹ́ lọ.
Ọmọ ọdún mélòó?
Ó ti lé ní 15 years.
Ọdún mélòó wà ní báyìí?
Kọ́sà pé 15 years.
Ẹ ti wá ràn lọ lóòótọ́?
Ẹ̀ẹ́n.
Ta lẹ fi lé?
Ó lẹ́yìn tí mo fi lé torí pé àwọn ọ̀rẹ́ ẹ̀ tó lọ, wọ́n jọ fẹ́ lọ ni. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n jọ wá máa ń sọ̀rọ̀ fídíò kọ̀ ló náà fi wá nípò máa lọ ni mo ṣe bá
15 years.
Mo ṣe bá tó.
Ọmọ yẹn kéré púpọ̀, madam. Ọmọ 15 years.
Ó ní tí ìbàjẹ́ òun lọ, ó lóun ó sá lọ.
Ẹ kí ló dé wàá jẹ́ bàbá rẹ̀ ọgbọ́n gbà tó ti ń sọ báwọn?
Ó ní wọ́n pe daddy òun pé bọ́n ṣe wọ́n bò ń sọ̀rọ̀ lórí fóònù pé òun ò pé tóun bá béèrè lọ́wọ́ wọn pé wọn kì í fóun, pé wọ́n sọ pé ẹ̀ ló fi mí lẹ́mọ̀ ń sún jọ kó wá jù mí jọ. Ó ní daddy òun pé wọn wulẹ̀ Wọn wà kẹrin lórí ọmọ wípé kí n tí ìbájú òun ó lọ, pé òun ó sá lọ, mo fi jẹ́ kọ́ ọmọ yẹn lọ.
Ọmọ 15 years, ṣé kò lọ school ni?
Ó lóun ò lọ school mọ́. Ibi iṣẹ́ hairdresser gan mo fi sí.
Ó dẹ̀ ti ṣe freedom?
Kò tí ì ṣe. Ó lóun ò ṣe freedom, pé òun máa lọ. Mo ní kó kọ́ṣẹ́ yẹn gan, pé ìgbà tí ó bá fi kọ́ṣẹ́, tí ó bá fi ṣe freedom, pé màá jẹ́ kó lọ. Ó ní rárá, pé òun máa sá lọ tí ì bá jẹ́ kó òun ó lọ ni mo fi jẹ́ kó lọ.
Ah, ah. Ṣé ẹ mọ tó wà níbi tó ọmọ yín lọ sá adéjọ 15? Child trafficking nìyẹn. Ṣé ẹ mọ̀ ni? Ẹ fọmọ yẹn ṣòwò ẹrú nìyẹn lábẹ́ òfin. Ẹ̀ṣẹ̀ ńlá mọ̀ ni, criminal offence ni, because minors lọmọ yẹn. In fact, nínú ayé gan, ọmọ yẹn ò tí ì gbọdọ̀ máa sọ pé òun lòún ṣiṣẹ́ tó ń bọ́ra òun. Tó bá ń ṣe nǹkan kan, ó fi ń ràn yín lọ́wọ́ ni. Ọmọ yẹn tiẹ̀ wá ń pò kẹ́ ẹ̀ tiẹ̀ mọ́ tọ́ sọ́nà ni, kò tí ì tó nǹkan kan ṣe. Ah, èmi ò rò pé n tẹ́ ẹ ṣe, n rò pé kò right o, n tẹ́ ẹ ṣe all right o, torí èmi ẹ ṣàmòfin. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu amòfin, ká wá wo ohun tí ó jẹ́ ìsíkọ́tò yín. Ẹni tó jókòó yìí ò ṣeré wá, barrister ni. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín, kẹ́ ẹ sọ fún gbogbo ọmọ Nàìjíríà.
Olúwaṣe àwọn tó ní lórúkọ.
Kẹ́ ẹ wá sọ ibi tóbìnrin yìí ó lọ àbí ibi tọkùnrin yìí ó lọ fún
Lọ́ndà Trafficking in Persons Act, section 13 ẹ̀ sọ wípé ọmọ tí ò bá tí ì pé 18 years old, act yẹn ó establish agency kan tó ń pè ní National Agency for Trafficking in Person. Ọmọ tí ò bá
Ẹ bá ń gbé kinní òkè dáadáa kí lọ́ọ̀yà gbẹnu sí máìkì.
ọmọ tí ò bá tí ì pé 18 years old, gẹ́gẹ́ bí case study ọmọ yín sìn tó jẹ́ 15 years old, lábẹ́ òfin lẹ́ni o, mi mọ̀ ọ́ lábẹ́ àmà amend it, it is 7 years imprisonment and option of ₦2 million as fine.
Ẹ̀wọ̀n ọdún 2 nìyá ẹ̀ ọ lọ.
7.
Ẹ̀wọ̀n ọdún 7 ní ọ lọ.
7 years imprisonment.
Ọmọ pọn ọmọ wa.
And kì í ṣe mi, òfin ni.
Yọ gbọmọlé, ó tún rẹ́rìn wàláì.
Trafficking in
Ọbẹ̀ rẹ́rìn wàgòdì. Ẹ sọ pé làyọ́là ọ̀pá-dé, làyọ́là ọ̀pá-dé o, ọlọ́run tí ó bẹ́ẹ̀ wọ̀n láyọ̀. Làyọ́là ọ̀pá-dé. Èèyàn ọmọ wọn ń sì wé àwọn fún ọ, o sì ń rẹ́rìn. Wọ́n ti ń confirm ẹ̀ pé o ti dáràn, o sì ń rẹ́rìn. Bí ó ṣe ń sọ̀rọ̀ lọ, bí lọ́ọ̀yà ṣe ń sọ̀rọ̀ lọ́hùn, ńlọlá ti ń súnmọ́ bí ọlá ò sì ní súnmọ́ èèyàn studio.
Kó má là nǹkan mi lọ.
Kọ́mọ̀ làǹkan míì lọ. Ah, hey, ẹ mọ ẹ mo gbẹ́.
Mo kàn wò pé mo kàn wish kó jẹ́ pé lálẹ́ tá a ṣe ń ṣètò yìí, tí ò dẹ̀ possible because kò sẹ́ni tí ò gbọ́ kọ́kọ́rọ́ alátẹ, kí ìkan nínú àwọn agency yẹn, because wọ́n ní office ní Ìbàdàn níbà yìí. So it is a criminal offence. I don't want to delve into ẹ̀bẹ̀ nǹkan tó ń ṣe right tàbí kò right. Ọmọ tí ò bá tí ì pé, I mean, what is it called, age of maturity, especially tó jẹ́ pé single parent, because there is no dual parenting, ìyá ń gbé lọ́tọ̀, bàbá ń gbé lọ́tọ̀ ni. It's not that ṣẹ́rí, it's like bí double decker ni when you are compounding troubles together. First and foremost, the baba does not give his consent to that.
Bàbá ò fọwọ́ sí kọ́ lọ.
Kò fọwọ́ sí.
Mo ń tún tẹ́ sọ ni.
Bẹ́ẹ̀ni.
O lè má mọ consent because Naturally, pẹ̀lú ibi tó ti wáyé bá sọ pé consent, consent, mo mọ táwọn èèyàn mọ rò.
Bàbá ò fọwọ́ sí. Bàbá ò fi ọwọ́ sí i. Ó tún wá jẹ́ pé ìyá nìkan ni ọmọ yẹn tó wá jẹ́ minor. Ìjìyà tó wà lábẹ́ òfin nìyẹn, because it is trafficking in person, ìfi ọmọ ṣe òwò ẹrú ni lábẹ́ òfin, and it is 7 years and the option of ₦2 million fine as at today, by virtue of that act, Trafficking in Persons Act. You can Google it. You can Google it. So
Ṣé ẹ ní 2 million lọ́wọ́ báyìí?
Ẹ ní wàásù.
Ẹ ní wàsó, ẹ sọ pọ́ lọ.
Ọlọ́run.
Ẹ ní wàsó lọ́wọ́. Owó kọ́ ló fi ra cream. Ó ṣùọ̀ fún mi pé wàláì, ọwọ́ rẹ ò lè ẹsẹ̀ rẹ ò lè pupa tó bójú ẹsẹ̀ pupa yìí. Owó lè ra cream. Ó ti ẹ̀ pé original náà kọ́ lọ rà, original kọ́. Ó wá fọmọ lọ Olympia láì jẹ́ pé bàbá rẹ̀ mọ̀ sí. Ọmọ wà lákàtà ẹ̀, ó ní bàbá àwọn ṣe ń bá ń sọ̀rọ̀ wọn láìkẹ́ ẹ̀, òun lọ Olympia àdéjọ 15 tó ẹ̀yìn ọkọ̀ ìtọ́ wà lọ́dọ̀ ẹ̀ nísìnyí kọ́.
Wàhálà yẹn wọ́n ń bẹ̀.
Bí bóun ni wọn wà ókè.
Wọ́n wà òkè, ìṣòro wọn náà ló.
Àwọn náà tún wà pa ìṣòro náà tún ta wọn. Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ kí mo báyà mo lè ṣàánú ẹ ní o, torí kò sọgbọ́n o. Tó bá ti jọ́pọ̀rọ̀ òfin ni, mi ò lágbára lórí ẹ o. Sọ̀rọ̀ fún mi.
Wọ́n láwọn ò fẹ́ rí nígbà náà.
Wọ́n làwọn fẹ́ rí ọmọ rẹ yẹn. Ẹ̀hẹ́n.
Tó o sì wá sọ fún bàbá rẹ̀ pé ẹ tí mo wà lọ́dọ̀ ẹ̀ lòun ọ̀fẹ́ rọ́ ọmọ yìí o, ó fẹ́ tẹ́ ọkọ míì tó fẹ́ lọ́rùn ló fi fi ọmọ rẹ̀ sọwọ́ sí Libya. Wàhálà ti dé o. Sọ̀rọ̀ amòfin tó jókòó lórí ètò yìí, kì í ṣe pọ́nrán ra rẹ̀ wá, kì í sì ṣèmi mọ́ràn wá, òfin lọ́ràn wá. Ètò Kọ́kọ́rọ́ Alátẹ ti kú òlé tó ẹ Oríyọmí o, ọkàn lè ṣe tó wù o rárá o. Bó ṣe tú un nísìn, ọlọ́pàá ló kù tí ọmọ lẹ́yìn ọ̀dọ̀ ọlọ́pàá. Èmi gan lágbára lórí ẹ̀mọ́ bá lẹ́yìn tó sọ ohun Kọ́lá wọlé ni àbí kí lọ fẹ́ bàbá ọmọ. Ẹ gbé microphone sí lẹ́nu torọ kójú wọn náà. Ọ̀dà.
Àṣà Ọlọ́run nípa làákàyè yín.
Àmín.
Ní tèmi fẹ́ ni pé kí wọ́n bá mi dá ọmọ yẹn padà, because torí tó bá lóun nídìí owó, mo lè má send owó sí i. Ó sì wà ní bóyá bí oṣù 2 sísìn tó wá sọ́dọ̀ mi pé ọ̀dọ̀ ọkọ tó ń wà, ó sọ pé òun ò fẹ́ rí ọmọ mi. Mo á sọ fún un pé ṣé kò mọ̀ pé ó ti bímọ tẹ́lẹ̀ ní kó tó di pé ẹ máa ń fẹ́ra yín, kẹ́ ẹ tó máa fẹ́ra yín? Ó kì í sí ń gbà wá lóhùn ọ̀gbọ́dọ̀ rí, ó ló lé nkú ńlé. Mo dẹ̀ mú owó, mo dẹ̀ fún pé kó lọ́ọ́ fi gbalé, pé torí ọmọ mi náà ni pé kí wọ́n jọ máa gbé, kó lọ́ọ́ fi gbalé. At the end of the day, ó gbalé. Bó tún ṣe wá di pé ó wá mú ọmọ lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n máa kó àwọn ọmọ travel yẹ ní òye mi, torí gbàdá dé bíbá ẹni yẹn ti pè wá pa pé ká má sọ kankan, ká má lọ kọ́kọ́rọ́ aládẹ kínní kan. Mo ní mi ò ní ṣe bẹ́ẹ̀ o, èmi máa lọ o, torí àwọn family òun ò jẹ́ kémi ọ̀gbánú pé ọ gbọ́dọ̀ da ọmọ yẹn padà. N tó jẹ́ kémi kí n wálé, kí n wá síbí báyìí.
Kí ló fẹ́ báyìí? A ti ṣèdájọ́.
Mo fẹ́ kọ́ ọmọ mi kó wálé ni.
Ẹ eléyìí ò ní lọlé etí ó tá ṣe ń sìn. Barrister, ṣé bí gẹ́gẹ́ bí nígbà tí a ní prison bí tá a dẹ̀ ní àtìmọ́lé gẹ́gẹ́ bí òfin, nígbà tá a ti wá rí báyìí, ṣé bí mo rò pé ká wàá fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́ ni ká sì máa follow case yẹn?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Àbí?
Kò jù bẹ́ẹ̀ lọ. In fact, ṣe àmì pé mo sọ wọn kan ní ìjẹ́jọ́ pé a ní nǹkan tá à ń pè ní public interest litigation. Nínú law tó sọ public interest litigation yẹn túmọ̀ sí pé a nílò láti tan mọ́ ẹnikẹ́ni kó tó di pa take legal action ní nǹkan tó bá ti jẹ mọ́ fundamental human right èèyàn, because by virtue of Constitution Nigeria 1999, ọmọ yẹn ó sì wà minor, and by that virtue ó sì ní constitutional right tó yẹ kí àwọn òbí ẹ̀ kó protect. Ìgbà tó ti wá protect ẹ̀ yẹn, àwa tá jẹ́ external agency, we can, by virtue of that public interest litigation yẹn, we can take it up to ensure that ọmọ yẹn interest ẹ̀, a gbọ́dọ̀ protect ẹ̀. Now, mo fẹ́ sọ wọn kọ́ lẹ́ẹ̀kan, ó yẹ kí n hard ẹ̀ ṣẹ́rí. I don't want us to put the whole thing, ká gbé gbogbo ẹ̀ lórí ìyá nìkan. Ó lẹ́bi tó pọ̀ gan, ṣùgbọ́n bàbá ẹ̀ náà ní tó pọ̀. Ó ló máa ń send owó sí. Ìgbà wo ló rọ́mọ yẹn last?
Mo ẹ tó ṣe wà ẹ ná, Èkó ni èmi máa ń ti ṣiṣẹ́ bọ̀. Tí mo bá wálé, ẹnìgbà tí mo bá rí 2 weeks, màá pe nọ́mbà ẹ̀ pé kó send àwọn ọmọ yẹn sí mi kí wọ́n wá bá mi nílé. Mọ́mọ́ dẹ̀ máa wá bá mi tí mo bá ní travel torí.
Ìgbà wo ló rí last náà bí ẹ?
Ìgbà tí mo ti rí last year, iléyà ni mo ti rí last.
Ìgbà wo láwàá ṣe léyà mi? Torí pé ńgbà léyà tó rí o nísìn, lágbára Ọlọ́run, iléyà mi tí ń bọ̀ nísìn, March ni wọ́n lá lọ Mọ́kà.
Bẹ́ẹ̀.
March sì ni March lágbàwẹ̀. Tàbá sì ti gbàwẹ̀ tán, àmúra léyà mi nu. Ètò túmọ̀ sí pé orí nísìn ó ti mọ tóṣù 6 náà tí ó bá jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ sà.
Ọmọ rẹ.
Ọdún tó lọ náà ti fojú kanra wọn, Aláàjì.
Ọdún tó lọ náà ni.
Ọdún tó lọ náà.
Ọdún tó lọ ọdún tó lọ náà ni.
Ọdún tó lọ náà ti fojú kanra wọn tí mo lọ mú bá lẹ́kọ̀ọ́ gbàtọ́kùnrin yẹn lèmi àtọmọ yẹn bọ́ ta ni mo lọ bá tó fi ní 12,000 pé kí n fi gbalé ńgbà náà.
Ta ló fún ẹ 12,000?
Àwọn náà ni. Wọ́n dẹ̀ bá wa ṣẹ́tù ọ̀rọ̀ yẹn ńgbà náà, èmi àtọmọ yẹn padà lé.
Ó mà ṣe.
Kò sí tí nǹkan bá ti ṣẹlẹ̀ nínú ilé báyìí, èmi àtọmọ yẹn náà máa ń kanra mọ́. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o, Aláàjì. Àwọn náà fa ọ̀rọ̀ yìí láti lẹ̀ o.
Kí ló fi fà á?
Ọkùnrin tí ò bá ti mọ bọ́n ṣe máa ń tẹ́kẹ̀ ìyàwó àtọmọ, àwọn náà fà á, àwọn náà jó rí bẹ́ẹ̀. Torí mi fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ọmọ mẹ́rin mo bí fún yín, ara kò yá fati àkọ́bí mi, ọmọ yẹn gbóná kú. Mo pè wọ́n, wọ́n dá. Ọmọ yẹn gbóná kú mọ́ mi lọ́wọ́ ni. Mo tún wá bí ọmọ mi, èmi máa ṣe súná ọmọ fúnra ara mi, èmi lè máa rẹ̀ ọmọ fúnra ara mi. Tó bá tún lẹ́kọ̀ọ́, màá tún lọ dókòó, màá tún fi fún ọ lówó. Tí wọ́n fi lọ, tí wọ́n fi wọ́kọ̀ lẹ́kọ̀ọ́ ni mi ni mo fẹ́ lọ́kọ̀ méjì.
Wàá lọ sí kí ni? Lódodo tó bá ń lè kó.
Àwọn ni wọ́n fa ọ̀rọ̀ yìí.
It's alright, it's alright.
Ibi tí mo sì wà lónìí kò tẹ́ mi lọ́rùn.
Ìfẹ́ padà bí ẹ̀ka torí pé.
It's alright, it's alright, it's alright.
Àwọn náà fún ọ̀rọ̀ yìí àti láàárọ̀ ọjọ́ mi, àgbákò mo mú. Ìkejì tí mo tún wá mú náà, àgbákò mo tún mú. Èyí sọ pé màá lọkọ̀ méjì, ọmọ mẹ́rin mo bí fún wọn. Ṣé máa gbọ́n màá bímọ mẹ́rin bìkan màá ní mo fẹ́ kúrò ni? Tí n bá ti lóyún àwọn ọmọ pẹ́ báyìí lẹ́sìn lè pẹ́ lé tí mo fi lóyún ọmọ tí ń bẹ lọ́wọ́ mi tí mo bí o, wọn ò wá lé mi máa ṣe súná. Tó bá tún lé ọkọ mi, màá tún lọ dókó fún wọn tí màá fi dá lọ́jà fún wọn, tí màá fi wọ́n fi wọkọ̀ lẹ́sẹ̀kọ́ ni. Tí n bá kúrò, ọmọ yẹn lẹ́dàá yóò bí mi léèrè. Òun mi kí n lọ́kọ méjì, báwọn náà fìyà jẹ mí. Nígbà tí mo wá ra, tí mo wá bí mo fẹ́, tí mo fẹ́ jì ẹni yẹn mi mọ làlágàn tó tọ̀, ẹni yẹn ò bímọ rí. Nígbà tó sì rí i pé àwọn ẹbí rẹ̀ kọ̀rọ̀ sí létí pé mìíràn ti ń mà ṣúọ̀ kábà tí ń jà orí ọmọ yẹn ní ọmọ ẹ̀dá ọ̀rọ̀ lé yóò lọ wò fẹ́ rí kí n mú lọ fún ẹ bèrè ọmọ tí wọ́n gbé ńgbà tó gún dé, ẹ bèrè ọmọ yìí. Èmi ni màá kó pámọ́ ọ̀dọ́ ọmọ, èmi ni mo kàn méjì lèmi mo mẹ́yọ kan sọ́dọ̀. Bàbá Èkó lẹ́ ń ṣe, ṣé mo lọ́mọ mi ò lọ ni? Lẹ́yìn ìgbà tí a jẹ mi àti bàbá mo ṣe ń gbé bàtà yìí, mo sì lọ gbalé. Ọmọ mi àkọ́bí ó fowó kówó ilé mi gbà tí mò ń ráre káàkiri. Nígbà tí wọ́n bá wa parí ìjà, àwọn àǹtí mi ni ó padà náà ni. Mo ní ó lóun ọ̀fẹ́ rọ́mọ mi, sọ wá nífẹ̀ẹ́ mi ni. Àwọn àǹtí mi ni ó padà náà ni. Ọmọ tó ṣe fi mẹ́ràmù lẹ́bi ilé tó gbà. Mo ní mẹ́ràmù kéré, mẹ́ràmù ó kéré. Mo ní àwọn ọ̀rẹ́ tí ń bá rìn sí wọn ti já jù lọ. Ọmọ yẹn sì rè, mo kápá rẹ̀. Àwọn tán wá wà nílé wá ń pè mí pé kí mọ́ fi mẹ́ràmù nìkan lẹ̀ bẹ́ẹ̀. Lóòótọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ sì lọ ilé bí àtúntò tó àjẹ sọ̀rọ̀ gan fídíò kọ̀ọ̀kan tó di pé ọmọ yẹn lọ. Ọmọ rẹ̀ ní pé kó mọ̀ bọ̀ pé kó sí wàhálà, àwọn ń tẹ́kẹ̀ ẹ bébì ni. Nítorí àti mo fi ọmọ yẹn ṣokùnfà tó fi lọ rùn ìnáwó àná àtọ́ ọmọ yẹn fi lọ.
Ẹ ó lọ sẹ́rù ni.
Ọ̀sẹ̀ kẹta ni èmi ò mọ̀.
Yóò lọ sanwó lọ.
Ọ̀sẹ̀ kẹta ó lọ́sẹ̀ 2 wọn ò fi rìn. Ọmọ mi ti ń lọ ọ̀sẹ̀ 3, tèmi ló gbà. Mo ti fẹ́ kú orí òkè, ara mi ò gbà, ara mi ò gbà kọ́ mọ̀ mi ò ṣíráàbù. Ọ̀dà bíi kí n lọ bọ́mọ mi ni sẹ́mi wá ni èmo ní sí mo gbé wálé ajé ni. Mo lọ́kọ́ àkọ́kọ́ ìgbádùn, mo fẹ́ kejì ìgbádùn.
Àìsà.
Mo sì dágbálẹ̀, àwọn ọmọ mi ni pé mo kéré nílé dágbálẹ̀.
Dúró náà, ẹ wò àbúrò mọ́mi Ẹ wò àbúrò mọ́mi wà lédè sẹ́rí ẹn tí ó mú ọmọ ẹ lọ bá ọlá pé mọ́ ní ká pàṣẹ tí tá bá pèsè ó ti ní òun máa bá yín sọ̀rọ̀ tó lọ́ sọ fún mi pé ó kújọ́ 3 tọmọ mi ó fi dán.
Sẹ́mi wá ni.
Sẹ́rí eléyìí tó ṣe wà ẹ, Ọlọ́run má jẹ́ kéèyàn ságbà kò ní kò dá kí obìnrin kó lójú kòkòrò, torí obìnrin tó bá lójú kòkòrò kò ní gbélé ọkọ. Bàbá tó bí èmi, Ọlọ́run kọ́ Listin ní sùúrù ló bàbá tó bí èmi, Ọlọ́run kọ́ bá ń fọ̀run kẹ́ olówó ló bí èmi.
Oṣù mẹ́sàn-án ló tó wálé.
Bí mo ṣe wà èmi, Ọlọ́run ti ní ibi téèyàn bá máa dé kò ní sáláì dé bẹ́ẹ̀ nítorí bàbá mo kọ́ Ìbàdàn, mo ti kọ́ ọlá àwọn ọ̀sìlárí tí wọ́n á da ṣọ́ọ̀bù mi rú, ìbọn ọta àbọn méje ni wọ́n yọ lára mi lọ́dọ̀ ẹ̀gẹ́ tí wọ́n dàbọn bò mí nígbà tí mi ò dẹ̀ ti kú, tí mo dẹ̀ wò pé kò sí tí mo lè máa ṣe ló mú mi gbé kó lọ. Sẹ́rí àìnítẹ́lọ́rùn ló ṣe gẹ́ yìí o, toróbìnrin tó bá ti ń lọ club, kì í lọ club tẹ́lẹ̀ bọ̀, nígbà tó ti di pé ó láwọn ọ̀rẹ́ tí wọ́n ti ń mú lọ club yẹ ni ló di pé ó bẹ̀rẹ̀ rìnkùrìn.
Club what?
Club.
Okay.
Wọ́n máa lọ máa mutí, máa lọ ṣe fàájì káàkiri. Kò kí ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ mọ̀ ni bọ̀. Nígbà tí mo ti rí i pé ìrìn àjò rẹ̀ ó ti ju ti tèmi lọ, bó ṣe wà sẹ́rí, ọlọ́mọjà arógun àdómọ́ni tó ṣe wà, ó lóyún fún mi, oyún pé bíi oṣù 7, ó sọ fún mi pé mi kọ́ mo lóyún. Ta rẹ̀ jọ ń sùn, tá a jọ ń jinú ilé. Àdẹ̀jọ́.
Bó ṣe kúrò lọ́dọ̀ ẹ̀ nìyẹn.
Kò yẹ ṣe pé ọ wá rí, kò tí ì sọ fún mi pé mi kọ́ mo lẹ́nìtìn bọ̀ yín tí àṣírí tèmi fi tú ni pé sẹ́yìn pé tí obìnrin bá ti lóyún, tó bá ti di pé ó ti fẹ́ máa tó àsìkò, wọ́n á lọ ṣe, wọ́n á lọ ya fọ́tò, wọ́n á gba káàdì bọ̀. Nígbà wá ya tí mo fún lówó kọ́ lọ ya fọ́tò yẹ, èmi travel. Ẹ̀gbọ́n mi kan wá ń bẹ tó wà nílé àwọn yẹ bóyá mọ́sá sọ pé kí wọ́n yẹ káàdì tó lọ gbà, ó má rí i pé orúkọ tó wà lórí káàdì yẹ kì í ṣe orúkọ ti tèmi. Àwọn yẹn pè mí pé ẹ pé nísìn oyún ti wá di bí oṣù 8. Wọ́n ń pè mí pé èmi kọ́ ni, pé àkáàdì tán rí lọ́wọ́ ìyàwó ẹ̀ yìí kì í ṣe orúkọ ẹ ló wà lórí káàdì. Mo ní pé láéláé kò lè rí bẹ́ẹ̀, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀ pé èmi mo ní oyún tó ń bẹ níkùn ẹ̀. Àdẹ̀jọ́ ń sùn, àjọ ń jí nínú ilé, kò dẹ̀ sọ anything fún mi. But tí ó ṣe wá pé bí ọdún oṣù 8 báyìí tí mo ti rò pé oṣù 8 ẹ̀ mo bọ̀ yín tó ń fún mi lára bẹ́ẹ̀ ni pé kò sí bómi ṣe lóyún tó wá pé oṣù 3, oṣù 4, ó máa lóun ọmọ ra nǹkan ọmọ, kò béèrè anything lọ́ọ̀ mi.
Èmi mo tún wá ń béè lọ ẹ pé à ṣé o à nígbà tó yún bẹ́ẹ̀, ṣé o ní ra nǹkan kan ọmọ pé kinní kan ni ó máa máa wò mí, kò ní sọ nǹkan. But àwọn àbúrò mi tó ń bẹ nílé, àwọn máa ń rí bóyá ọkùnrin ṣe máa wá wá bọ bàbá lọ́jọ́ dà wá pọ̀, ìyá kọ́ lọ́jọ́ dà wá pọ̀, wọn à ní sọ anything fún mi tí n bá travel tí mo bá dé. But yín tó happen ni pé mo kàn travel, ọkàn ṣàdédé mú mọ́tò dé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí kẹ́rù nílé. Wọ́n pè mí dé kò pé à ṣé ẹ ti gbalé mi ni, ìyàwó ẹ mọ̀ wá kẹ́rù mo àgọ́ láíláí kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. But time tí wọ́n á pè mí tí mo wá ní wọ́n gbèsè tí wọ́n fi yé mi pé ẹ jẹ́ kó wọ́n máa lọ, èmi kọ́ mo lóyún tí ń bẹ níkùn òun kinní kan. Ìjọ ẹ báyìí lásán wọn kọ́ fẹ́ dákú ná pé a ìwọ náà mi mọ̀ gbọ́rú eléyìí pé èmi kọ́ mọ́ a kí ni bò ló ń lọ pé kinní kan. Àwọn àbúrò mi máa fi yé pé ẹ má wulẹ̀ fàágùn, ẹni tó fún lóyún náà tòsí ọ̀yẹ́ àdúgbò wa ló ń gbé, pé tòsí àdúgbò wa ló ń gbé ẹni yẹn wà. Mo ní try láti wálé pé kí n máa sọ ẹni yẹn pé kí n máa wá. Bẹ́ẹ̀ ni yẹn ṣe wá gbọ́ bóyá ó ti gbọ́ pé bóyá mò ń wá àbí mò ń sọ, wọ́n kókó ládùúgbò suwétì ọlọ́gbalé sọ́nà géètì. So nígbà dẹ̀ ti lọ gbalé géètì, tẹ́lẹ̀ dẹ̀ ti kó lọ bá tẹ́ ti kó gbẹrù kó ń lé. Èmi wò pé wẹ́ nígbà tó ti lọ, Ọlọ́run ti ní pé ibi tó máa lọ tó máa pè nìyẹn. Bọ̀ síbẹ̀síbẹ̀ kò fi mí lọ́rùn lẹ̀. Ẹ̀yàwó ẹni tí òun gbà òun wá bẹ̀ mí pé nígbà tí torọ́ rẹ̀ ní àjọ jẹ́ tó gbọ́kọ rẹ̀, ìyẹn wá ń fi bí èmi pé kémi ọmọ fẹ́ òun, pé ńgbà tí ìyàwó tèmi ti fẹ́ ọkọ ti tòun. Èmi sọ pé kò possible bẹ́ẹ̀, bóun ni màá ṣe máa fẹ́ wọ. Mo ní gbogbo tó ṣẹlẹ̀ mo fi lé Ọlọ́run lọ́wọ́.
Bí pé ká ẹ change.
Ẹ pé ká change.
Ká ẹ swap.
Ìyàwó ẹ̀ wá bá mi, but èmi sọ pé èmi ò pé Èkó tí mo wà gan-an, oríṣiríṣi àwọn ọmọ ló mẹ́mẹ́ débi pé máa sọ pé ìwọ tó ti bímọ mẹ́ta, ìyàwó tẹni yẹ òun náà ti bímọ mẹ́ta, ìwọ náà ti bímọ mẹ́ta fún mi, kó a tó di pé o yọwọ́ yọsẹ̀ pé o ò ṣe má ebi ọ sẹ́ẹ̀rì kò dáa kó lójú òkòrò.
ẹni kò sì Ẹni kò sì fi yín lọ́rùn lẹ̀ náà.
Kò fi mí lọ́rùn lẹ̀, so torí wà látàlá kò sí nǹkan tá a jọ ní.
ẹ tún jọ ní nǹkan papọ̀ lẹ́yìn ìgbà
Èmi ò ibi tán torí àwọn òbí àwọn fámìlì wọn ti sọ pé n tó ṣe tán bá ti rí èmi àti ẹ̀pọ̀ wọn ti kọ̀ mí ní àbúrò.
Ọmọ.
Nígbà yẹn ti wí báyẹn tó yẹ pé tí n bá ń ṣe nǹkan náà, àwọn fámìlì mi náà wọ́n dúró. Èmi náà dẹ̀ wí bẹ́ẹ̀ pé kò sí tọ́jọ́ máa dà wá pọ̀ bọ́.
Tẹ́ ẹ sábà yàwó ti bí yẹn, ìyàwó ẹni tó gba ti ń sẹ̀dá ní nǹkan papọ̀.
Mo lè yẹ pé kò sí tó jọ o, èmi ò ṣe irú ẹ̀, kò sí tó jọ ara ìyẹn lọ. But n tó happen ni pé gẹ́ẹ̀ tó ṣe wà ẹ́, ó dáa kí èèyàn máa ní ìtẹ́lọ́rùn. Àìnítẹ́lọ́rùn ló sún débi tó dé yẹ pé kéèyàn máa sọ pé à sọ ọmọ tọkọ ẹ̀ ń dánwò lẹ́kọ̀ọ́ ni ó ti bímọ márùn, ni ó ti bímọ mẹ́jọ, ẹni tó máa ń tó lọ ṣe ṣé ní ọ̀lọ́ máa ṣe òwú ọmọ kò ní gbalé débi pé ẹ tí wọ́n á máa pé ah ilé òun ṣe nǹkan báyìí. Ẹ but àìnítẹ́lọ́rùn ń ló sún lédi, kò wù kó fi mí lẹ̀, ó dẹ̀ tó ń fẹ́ ọkọ rẹ̀ tó ṣe wà ẹ tó bá nídìí owó, ó ti máa pè tí òun bá ti èmi bá ti rá àwọn ọmọ mi, mi ní má fún wa ní owó, torí pé kí ni èmi máa yé ti pé kọ́ ọmọ sọ pé àwọn ò jẹun àárọ̀, àwọn ò tí ì jẹun látàárọ̀ títí dalẹ́, àwọn ò ṣe mi ò ti tó rí eyín tí ń sọ fún lówó bí ìgbà ṣe tẹ ọmọ mi tó wà lọ́dọ̀ ẹ̀. Bọ̀ kí ló dé tó yẹ pé ńgbà tí ọmọ mi tó wá dàgbà dáadáa ni ọkọ ẹ wá sọ pé kó kó kú ònú ilé, kó kú ònú ilé fún ọ, ẹ̀wọ̀ jọ ń jà, ọwọ́ á jẹ́ pé ó dẹ̀ mọ́ ọmọ ẹ wé kó wá fún mi tòótọ́, ó ní ìwà àtọkọ ẹ jọ ń jà pé kí n gba ọmọ mi. Mo ní báwo ni èmi nígbà tí mo bá ń ṣẹrú lẹ́kọ̀ọ́ tí mo wá tún mú ọmọ mi wá, tí mo wá tún fi ibì kan tó náà tó ń ṣẹrú, torí kíni ọmọ tó ń lọ skul. Ó ní ẹ àfi tán bá rí owó ilé, tán bá ti gbalé, àwọn ò sà fún èyí ọkùnrin tó ń fẹ́ yẹ. Mo ní kò sí wàhálà, nítorí ní tilẹ̀ tọ́lọ́run ọba, owó tó ń bẹ lọ́wọ́ mi kò ju bí 12,000 lọ́jọ́ yẹn tó tọ́. Mo dẹ̀ kó fún ẹ lẹ́yìn owó mọ́tò. Mo ní ẹ tó bá ti débi tó fẹ́ gbalé yẹ tó wòye ọba tó gbé sẹ́ẹ̀tì fún láńlọ́ọ̀dù yẹ, kí n sọ pé ìjọba ẹ̀ máa wá máa fún ẹ lówó, bọ̀ èmi ò ní wá yọjú sí yín o. Influence pé ọmọ mi tó ń bẹ lọ́dọ̀ ẹ̀ pé kẹ́ má máa sùn ta ẹ kí n tí mo ṣe fún ẹ sọ ó ti burú jù ni bó ṣe wà ẹ. But at the end of the day ni mo kàn gbọ́ pé ó mú ọmọ yẹn lọ. Àwọn ẹni yẹn wá pè mí pé àwọn ò sọ nǹkan kan, pé òun ló mú ọmọ wá bá wọn, pé káwọn ọmọ bá ń mú travel lọ, pé àwọn wá sọ pé àṣé bàbá rẹ̀ mọ̀ sí ni wọ́n lọ sọ pé kò sí dọ́kan.
Èmi àtọmọ mi la jọ ń sọ̀rọ̀ Aláàjì.
Ṣé wá rí ẹni yẹn, ó wá ti ní ta bá ti wọ bíbá yìí pé ká pè àwọn.
Ṣẹ́ni ẹ ló mú lọ?
Sá má ẹ tó ṣe legend, tí ń ṣe legend yẹ, tí n bá pè ní ìsìn, ó ti ní òun máa pick set, òun máa bá yín sọ̀rọ̀. Ó ní àwọn ọmọ yẹn ṣe okùjọ́ 3 tí wọ́n dé bẹ̀ báyìí ní ìsìn.
Òní àtọ̀la ni.
Ó ní tí n bá pè kò lè lọ rárá àfi tó bá tó dán. Mo á sọ fún un pé iṣẹ́ wo ló ń lọ ṣe ń bẹ̀, pé ṣé family mi ń bẹ́ ń bẹ̀ ni àbí family ìyá rẹ̀ ní ń bẹ́ ń bẹ̀, àbáǹtí ẹ̀ ní ń bẹ́ ń bẹ̀ tí ó fi lọ síbẹ̀ yẹn tẹ́ ẹ dẹ̀ gbà pé kó lọ. Ẹni ọmọ àlọ́ máa tọ́jú baby, ọmọ àlọ́ máa ah, irú baby wo ló máa lọ máa tọ́jú? Irú ọ̀rọ̀ wo ni ẹ sọ fún wọn tí yẹn kó bó ṣe lórí tó bẹ́ẹ̀ tí wọn náà dẹ̀ fọmọ lẹ̀? Àbí ẹ rí pé eléèké sọ abiyamọ, torí tó bá jẹ́ abiyamọ ni o kàn ní fọmọ lẹ̀ jọ sẹ́yìn pé o mọ family, o mẹ́ẹ̀ẹ́dì kan wọ́n dẹ̀ mọ ọmọ rẹ. Ibi tó gbọ́ tí èsì pé wọ́n ní London, America, Chicago, Saudi Arabia, tí wọ́n gbọ́ nígbà tó gbọ́ pé ìwọ gan gbọ́ pé nǹkan máa ń ṣe ń bẹ̀ kò wà pa ọmọ tí ò ti jábà, tí ò ti máa tó rárá, ọmọ ìkéré tó dẹ̀ mú tó mú lọ síbẹ̀ yẹ. So báyé débi bàlá tó ní lẹ́ni yẹn sàn pé àpé ká má wọ studio, ká má wọ studio, pé ká wá settle rẹ̀, ká wá settle rẹ̀ ńlé bọ̀. Tèmi mọ̀ pé problem mi pé n tí mo dààmú wá fún látẹ̀kọ̀ tí n bá rí yanjú, kí wá láǹfààní pé mo wálé nígbà tá a bá ṣe lókù òru, tá a rẹ̀ ti gba fọ́ọ̀mù tí mo wá fi fọ́ọ̀mù lẹ̀, tá a lọ sílé, tẹ wá téǹjì ọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, kí ni mo fẹ́ máa sọ fáwọn èèyàn?
It's alright, it's alright. You sound responsible. Àbí ẹ rí? You sound responsible. Tó bá yẹ pé olówó tírú eléyìí bá lówó tó wà òkè, ó dá mi lójú pé ọmọ rẹ̀ ò ní sí lọ́dọ̀ obìnrin yìí rárá. Bá wà òkè. Ẹ barrister, ẹ jẹ́ kí máìkì lọ́dọ̀ barrister.
Ìdílé wa kò mọ̀ fi nílé tó.
Ẹhẹ́n, lọ́ọ̀yà, ẹ ẹ ọkọ ti sọ̀rọ̀. Irú èèyàn wo lọkọ yìí pẹ̀lú ọ̀rọ̀ tó sọ?
Ó sound responsible. Ó kàn yìí pé kò kó àkóyawó tán ni. Kò kó àkóyawó tán ni. Ó sound responsible and Yorùbá máa ń ní pé àìlówó lọ́wọ́ kò pani lóko dàgbà mi Mr. Ni sí ń bẹ̀. So but sometimes wà tó yẹ pé wọ́n ní even téèyàn bá lówó lọ́wọ́ ńgbà míì, kò mí pé kéèyàn má mọ right ẹ̀. He tried, ó gbìyànjú, but ó yẹ kí wọ́n kó àkóyawó ju báyìí lọ.
Because ó náà ní ẹbí.
Because
Nígbà tí ìyàwó ìgbà máa woman yìí lọ bá pé ìyá ọkọ tó ń fẹ́ ní kó wọn ọmọ ìkú òlé nǹkan kan, ṣé kò sí family ẹ̀ kan tó lè mú ọmọ yìí sí lọ́dọ̀ tóun bá jọkùnrin tóun ò lè máa dá tí ò fẹ́ kó wà pẹ̀lú òun?
Bẹ́ẹ̀ ni.
Ẹ abẹ́ gẹ̀ẹ́sẹ̀.
Ṣe rí, tábà tó wá rò bẹ́ẹ̀ náà, woman yìí náà ó lè má fẹ́ gbà wípé ńgbà tóun wà láyé wọ́n mọ́ òun lọ síbẹ̀.
Bọ̀ Ẹ náà bọ̀ mo wá fẹ́ wọn bá rojọ́ kan sí ni pé nígbà tí
tó wá sẹ́kọ̀ọ́.
Ẹbí mo sọ pé kọ́ fọmọ ká fọmọ ìsọdọ̀ lágbájá, ìbò ṣe no tó gbà, ṣe mọ̀ pé ká ló tiẹ̀ try rẹ̀, á mọ̀ pé òun náà try rẹ̀.
Ó ti gbìyànjú. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n bí tó wà wọ́n bẹ́ẹ̀ ni pé wọ́n lọ fẹ́ gbalé, ó dẹ̀ kó ₦12,000 sílẹ̀.
Ah ah, ó sì lọ́sọmọlúwàbí.
You see, so mo sọ pé he tried.
Ó tún wá ní tí wọ́n bá débẹ̀ o, tó òun ò bá pé o, òun ó bá landlord sọ̀rọ̀ pé òun kó yòókù bọ̀.
Ẹ tún pè. You get it now? So He's a trying father, he's a trying father.
Tried.
And the next question mo fẹ́ béèrè ni pé nígbà tẹ́ni ẹ wá ń pè, because kò sọmọ́rọ̀ lẹ́ẹ̀kan wípé ẹni tó agent tó ṣokùnà tọmọ yẹn fi lọ wípé ó pè, ṣé àwọn take a further step láti sọ wípé mi ò ṣe o, ẹ má mọ̀mọ́ yìí lọ, tẹ́ bá mú un lọ, má lọ report?
Ok, ṣé ẹni yìí pé ńgbà tí ó ló ń pe òun?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mò ń bọ̀. Ìbéèrè tí wọ́n bí yín, ẹ jẹ́ máìkì lẹ́nu wọn. Wọ́n nígbà tí ẹbẹ́ ni ẹ sọ̀rọ̀, ṣé ẹ wá jẹ́ kó yẹ pé bá a mọ́ ọmọ tèmi o, ọmọ mi ò lọ́mọ dá padà, ṣé ẹ sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, ohun tí mò ń bá wọn fà náà nìyẹn pé ọmọ mi ò lọ mọ́ bọ̀ títí ẹni ẹ ń jókòó yé mi pé jẹ́jẹ́ àwọn náà jókòó tí ìyá rẹ̀ tó mú wa pé ọmọ òun ó sábẹ̀ travel sà pé wọ́n máa mú un lọ. Àwọn abilé pé kí ló dé, ó ní ọkọ òun kò like ẹ̀, pé òun àtọkọ òun máa ń jà, nítorí rẹ̀ dẹ̀ ni òun fi fẹ́ kó lọ sí ìlú yẹn. N tẹ́ sọ pé ìgbà tí ó kò sọ fún mi kí ló tó bá yẹ sọ fún mi gan, mi ò fọwọ́ sí pé kí n ṣe má máa fojú kan àwọn ọmọ mi rárá.
Tó ti wá gbà láti dọ́mọ padà bí ó gbà dí sí i?
Kò tí gbà. Ó sọ fún mi pé tí wọ́n bá ti débẹ̀ pé wọ́n máa ṣiṣẹ́ ọdún 3 bó ọdún 2.5 ni. N tó ń bá mi fà ń sìn nìyẹn pé àwọn ò lè tí ì dánmọ́
It's alright. Ẹ bàbá Barrister, ẹ kó ńlẹ̀, kó ńlẹ̀ káwọn ilé ọmọ lọ. Ọlá.
Never. Ṣé ẹni nọ́mbà tó ń lọ tó bá ń gbọ́ ètò ìbáyìí, in his own best interest ní mi mọ́ fẹ́ sọ yẹn Yorùbá, In his own best interest, tó bá ń gbé tó ìlọ́wọ́.
Tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀.
Tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀ sà, kó dá ọmọ yẹn padà. Ó tó bá ṣe ń touch ibẹ̀ yẹn, kó dẹ̀ send it back immediately. Now, mo sọ òfin yẹn lẹ́ẹ̀kan pé Trafficking in Persons Act, òfin yẹn sọ wípé àtẹni tí ó willingly surrender ọmọ ẹ̀ sílẹ̀, àtẹni tó aid, àpè kankan ní criminal litigation, ní criminal liability, àpè kìíní kan ní aid and abet. Ẹni tó ṣonígbọ̀wọ́, ẹni tí wọ́n fún tó dẹ̀ mọ̀ pé nǹkan tó fẹ́ fi ṣe, wọ́n fẹ́ láti fi gain pecuniary interest, láti fi gain owó ni, gbogbo wọn yẹn, they are criminally liable. Àti bàbá tó sọ fún gbà yẹn tí ò lè pariwo jáde láti lọ file bí láti lọ make complaint ni, because you are complacent. Bí oh, you are complacent, that is what that means. They told you, kì í ṣe pé ńgbà tó ń ṣe ẹ̀dẹ́ bẹ́ẹ̀ náà ṣe tó sọ. They told you ńgbà tó ń sọ pé ok, wọ́n fẹ́ lọ, ìyá ẹ̀ ló mú wá o, èmi ní bàbá ẹ̀, kò lọ́bì kankan. Tó bá dẹ̀ insist.
Rárá o.
Wọ́n sọ wọn kan fún
Eléyìí ó ti dé.
Ṣé wọ́n ti lọ? Wọ́n ti lọ.
Wọ́n ti lọ kó o tó mọ̀.
Ẹgbẹ́ Ọgbọ́n sọ̀rọ̀ yẹ nìyẹn fi pè mí pé, "Daddy mi, ṣé ẹ̀ ń pe àbúrò mi?
You are exempted.
Wọ́n ti rán lọ bí báyìí o." Ẹ, àbúrò ẹ̀gbọ́n ẹ̀ ló pè mí pé, "Daddy mi, ṣe ń pe àbúrò mi? Torí mummy mi ti rán lọ bí báyìí." Hàn jẹ́ kí n mọ anything rárá rárá rárá, wọn sọ nǹkan fún mi. Mo fẹ́ kọ́ ọmọ yẹn kó padà ní.
Now, based on that, àti ìyá tó mọ́mọ́ lọ, that is aiding and abetting, àti agent tó máa fẹ́, tó máa nífẹ̀ẹ́ ara wọn, tó máa bá ṣe ń touch ibẹ̀ yẹn, kán dán ọmọ yẹn padà immediately. Otherwise, I've told you what the criminal liabilities tó wà níbẹ̀: 2 year, I mean 7 years imprisonment and the option of 2 million fine ni o. Kì í ṣe pé wọ́n lè san 2 million pé wọ́n máa both, ó lè jẹ́ méjèèjì. You can serve that 7 years imprisonment and also pay the ₦2 million, but the two have to be there. The two have to be there. So ẹni yẹn, agent yẹn sì àti ya, please get in touch with them, because bàbá ti sọ pé òun fẹ́, ó nídìí ọmọ ẹ̀, and it is beyond. In fact, matter yẹn ó kúrò ní nǹkan tí, it is a national matter. Ó dàbí kidnapping ni, it is a national matter.
Ẹ ti ẹ máa fẹ́ máa dẹ́rù bèmí, ẹ dẹ́nu ẹ̀yin lọ́ọ̀yà.
Ní ìdẹ́rùbà yín sá.
Ẹ ti ń kọ́ àná ìráyà sókè. Àánú obìnrin tí ń ṣe mí ẹ bọ́ Sọ sára àwọn èèyàn.
Ìdẹ́rùbà yìí. Ìdẹ́rùbà yín.
Wo obìnrin yìí, sọ láwọn èèyàn tó lè pè.
Mi léèyàn.
Ó léèyàn àti ọba léèyàn mọ̀ dáná. Ó pè èèyàn o, ó pè èèyàn o. Ọlá wàá mọ̀ mú lọ. Ẹ dìde, ọlá. Ẹrù ọlá nìwọ báyìí o, ẹrù ọlá ni ọ o. Ẹni ọba ti bọ́wọ́ ọlá, ọbọ̀wọ́ ayé o. Ọlọ́mọdé ń bọ́wọ́ ọlá yìí o. Ọlá gidi mo fẹ́, wọn fẹ́ rú ọlá gidigbo yìí o. Ọlá tó yẹ pé tó bá mú yàn lágídígbò, kèé mú yàn lọ, kèé mú yàn lọ event center téèyàn ó ti jó, kèé mú yàn lọ ìfẹ́ dákọ̀ iléeṣẹ́ tí ò fún wa lówó yìí ni, kèé mú yàn lọ supermarket, kèé mú yàn lọ Triple R láti ra nǹkan téèyàn jẹ ní Alákíá Adégbàyí, kèé mú yàn lọ Fashion Paradise kọ́ra sọ fún yàn, kèé mú yàn lọ rí Ọmí Hamzat Estate kọ́ra lẹ̀ fún. Àfi kọ́ mọ̀ mú yàn lọ́dọ̀ àwọn customer dáadáa ni, customer dáadáa ni. Wọ́n ṣe dáadáa ni. Ah!
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.